And you are not a media person, kindly leave the football pitch, please. The match is about to start. The match is about to start, but before the kickoff, let me give you a roll call. Let me take you through the name of the players. For Team Ogogo, I have the one and only Ijebu at the goal post is the captain, representing, mounting the goal post for our team Ogogo. And I also have Apashe here. I have Alesh. I have Eko. I have Olaiya Igwe. I have Soyeri. Honorable Ogunjimi, jersey number 31. Honorable Abio, jersey number 34. Yeah, this is Team Obasa playing. They have the ball. Team Obasa. Yes. Yes, yes. Yes, Team Obasa having the ball. They're still in control. Team Obasa, they still having the ball.
That's the veteran actor for you. In case you're just joining us, this is the novelty match for the celebration of Alhaji Taiwo Hassan's birthday between the honorable members of the Lagos State House of Assembly and the team of Alhaji Taiwo Hassan. I can see Alhaji Yema there, the sideline. Jibo is here, Babota. A lot of actors of Nollywood in this team today representing Alhaji Taiwo Hassan for the celebration of his birthday. Oh, a player as well. The ball is there, the ball is injured. The other is again. That is Murphy Afolabi to the rescue. He passes to Sunny Ali. Sunny Ali passes back to Murphy Afolabi. Oh, he's here to get the ball. Wow. I can't imagine seeing Murphy Afolabi running like that. I don't know that he can run like that. He's a football player, he's an actor, and he's doing it very well in the pitch of play.
Ṣé Mutiu Adepoju ṣe fíìmù?
He throw the ball to now Yomi Fabiyi on the ball. What can he do? He passes to Mutiu Adepoju. Mutiu Adepoju will pass it to Olayegbe. Oh, sorry. Another penalty, I guess. No. The referee said no. It's not a penalty. We gave you a penalty in the first time. You couldn't score. You want to get another one.
Sọ̀ní ẹ̀ ṣáà fẹ́ score ṣá.
Says the referee. The honorable members there with the ball.
Ọdún egun.
Gbá bọ̀ ṣá.
Àti sẹ́ na see ẹnì kan bọ̀.
Wọ́n try but kò rí máàkì ni mo sọ.
Àǹtí Fathia Aláyé, wọ́n ní àwọn House of Assembly wọ́n máa fi jersey wọ kọ́rùn bọ́ mi ò wá mọ̀ bóyá Aláyé máa fi jersey wa kọ́rùn.
Àkọ́kọ́ ẹjọ́ mi kọ́ nígbà tó máa gba ẹ̀yìn wa ọ̀dà, ṣùgbọ́n nígbà tí Yínká Quadri wọlé, ó place àwọn Murphy Àfọlábí pẹ̀lú Akin Ọláìyá, ẹ̀yìn ẹ̀ wá dá díẹ̀, ṣùgbọ́n bọ̀bọ́ kan wà lọ́dọ̀ wọn lọ́wọ́, honourable ni bọ̀bọ́ yẹn kúrò, ya wèrè gan. Placement tó ń fún wa lẹ́lẹ́kejì fi wọlé bọ̀tà lẹ́yìn kípa dà wọ́n mọ̀ Rẹ́mọ ń gbogbo àgbáyé wọ́n mọ̀ best keeper ní gbogbo Ìlíṣàn primary school. Ẹ lọ bèrè Ìlíṣàn bí compress àwa lánàá àwọn Táyé Sọ́lárin ní gbogbo Rẹ́mọ Àkárìgbò mọ̀, ẹ lọ bèrè.
Folajimi Mohammed, Ikeja Constituency 1. Well, match was very interesting and it's versus Obasa and Ogogo. I'm playing in honor of his birthday party. Team game ní gbogbo ẹ̀. Without my team, èmi náà ò ní lè score ẹ̀. So it's a team game and I look forward to the second half.
Ayò iṣẹ́ ìbẹ̀rẹ̀ ni 6 la fẹ́ fún wọn, pẹ̀lú pé referee ń ṣòjòrò ń support wọn, àwọn kò sí wàhálà. Pẹ̀lú pé wọ́n lọ kó àwọn tó kì í ṣe eléré orí ìtàgé wa tó ń play fún wọn, kò sí wàhálà. Àwọn ò ní kọ́ àràtà wa, àwa náà ni wàá máa nà wọn 6 dẹ̀ ni. Ẹ rí i pé bọ́n ṣe ń ṣubú bí báàgì ìrẹsì, ẹ rí i pé ẹ mọ̀ pé wọn ò fit, wọ́n kàn ń ṣubú ṣeré ni. Ẹ rí i pé àwọn ọmọ akẹ́rẹ́ wà ń lé lákọ bí ìbọn. Ó kù 4 tá a máa fún wọn, á jẹ́ 6.
Orúkọ mi ni Aṣòfin Nureni Adéwùnmí Akínsànyà. Èmi ni mo represent àwọn ará Mushin constituency 1. Mo ti sọ ká tó bẹ̀rẹ̀ náà pé 4 ló máa gbà, 4-0 la máa fún wọn. A máa nà wọ́n, a ti sọ fún wọn tẹ́lẹ̀, eré náà pé ojú wọn náà ti ń rí sìn.
Èmi ni Honourable Ọláìwọlá Ọláwálé Adélé, Lagos State House of Assembly team. Ẹ̀wẹ́ a máa sọ pé Ọlọ́run wà pẹ̀lú wa ni, àwọn èèyàn sì wà pẹ̀lú wa náà, torí pé àgbò Ọlọ́run sì gbà fún wa náà. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ fi dá yín lójú pé a máa spell ògògó ní òní méjì lẹ́sìn rí òkú.